Àwọn ológun ilé wa ti mú Joshua àtọ̀rẹ́ ẹ̀, tìrẹ́là ni wọ́n fẹ́ẹ́ fi kó igbó wọ Nàìjíríà. Àwọn ọmọ ológun ilẹ̀ yìí ti dẹ́bùú àwọn ọmọkùnrin méjì tí wọ́n fẹ́ẹ́ gbé tìrẹ́là igbó wọ Nàìjíríà wá. Ọ̀kan nínú àwọn afurasí ọ̀hún jẹ́ ọmọ ilẹ̀ olómìnira Benin, Matthew Edegbe, àti ẹnì kejì rẹ̀ tóun jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbí, Joshua Dansu. Ikọ̀ àwọn ọmọ ológun ló mú àwọn afurasí yìí lásìkò tí wọ́n ń yẹ àwọn ọkọ̀ tó ń kọjá wò lọ́pọ̀pọ̀nà Ajílété níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípínlẹ̀ Ogun lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 18 oṣù keje ọdún yìí. Alūkkóró iléeṣẹ́ àwọn ọmọ ogun, Ọ̀gágun Brigadier General Onyema Nwachukwu ló fi ọ̀rọ̀ ọ̀hún lédè nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù keje ọdún 2023 yìí. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé inú tìrẹ́là kan tí kò ní nọ́ńbà ni wọ́n kó igbó sínú rẹ̀ bámúbámú kí ọwọ́ pálábá wọn tóó ségi. Ìwádìí sì tún fi hàn pé orílẹ̀-èdè Ghana ni wọ́n ti ń gbé igbó ọ̀hún bọ̀. Àtẹ̀jáde ọ̀hún kà lápá kan pé ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà 192 Battalion ti mú àwọn afurasí kan tí wọ́n ti jingíri nínú ká gbé egbòogi olóró wọlé láti ilẹ̀ òkèèrè lásìkò tí wọ́n fẹ́ẹ́ fi tìrẹ́là gbé egbòogi yìí wọlé lójú ọ̀nà tó lọ sí Sango-Ọ̀tà nípínlẹ̀ Ogun lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí lọ́wọ́ tẹ̀ wọ́n lẹ́yìn àyẹ̀wò fínífíní tí wọ́n sì sọ pé àwọn rí igbó tí wọ́n dì sọ́nà 497 397 nínú ọkọ̀ náà. Ìwádìí wa fi hàn pé orílẹ̀-èdè Ghana ni wọ́n ti ń gbé egbòogi olóró náà bọ̀ tí wọ́n sì gba ilẹ̀ olómìnira Benin wọlé wá sí ọ̀nà Sango-Ọ̀tà níbí. A bá káàdì ìdánimọ̀ ilẹ̀ olómìnira Benin àti ìwé-ẹ̀rí ìwakọ̀ ìlú náà lọ́wọ́ ọ̀kan lára àwọn afurasí náà tó ń jẹ́ George Benyagbe àti àwọn nǹkan mìíràn bíi fóònù àti nọ́ńbà ọkọ̀ tí wọ́n tú lára tìrẹ́là náà àti owó tó ń lọ bíi ẹgbẹ̀rún 7 náírà. Ó tẹ̀síwájú pé gbogbo àwọn nǹkan tí a gbà lọ́wọ́ wọn yìí àti ọkọ̀ náà wà ní àhámọ́ wa báyìí tí ìwádìí sì ń tẹ̀síwájú kí a tóó fà wọ́n lé àjọ NDLEA lọ́wọ́. Ọ̀gágun pátápátá Major General Taoreed Làgbájá ti lu àwọn ikọ̀ ọmọ ológun yìí lọ́gọ ẹnu fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe yìí, ó sì ní kí wọ́n má káàárẹ̀ nínú iṣẹ́ ìríjú wọn. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV.